Ọpẹ́ ló yẹ bàbá, bàbá o. Ọpẹ́ ló yẹ bàbá. Ọba tó dá wa sí ìdòní o, àforíbalẹ̀ o. Ọpẹ́ ló yẹ bàbá. Ọpẹ́ yẹ, ọpẹ́ ló yẹ bàbá. Ọpẹ́ ló yẹ bàbá. Ọba tó dá wa sí ìdòní o, àforíbalẹ̀ o. Ọpẹ́ ló yẹ bàbá. Ògo ni fún Olúwa lókè ọ̀run. A kí Olúwa pé Olúwa ṣeun. A fi gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá fún Olúwa títí ayé làwa ó máa yìnyín tá a máa wí pé ẹ ṣé o. A kí yín, ògo ni forúkọ yín lórúkọ Jésù Olúwa wa. Ǹjẹ́ débi gbogbo tí a lè wà, tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí, mo kí wa pé a kú mọ́ ojúmọ́ òní. Ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀, àlàáfíà rẹ̀ lórúkọ Jésù yóò jẹ́ tiyín títí ayé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń wò nínú ìwé Exodus orí 23, Exodus 29 verse 19. Ó ní àkọ́ká èso ilẹ̀ rẹ ni kí ìwọ kí ó mú wá sí ilé Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ bọ́ ọmọ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Mo tún tún kà. Àkọ́ká èso ilẹ̀ rẹ ni kí ìwọ kí ó mú wá sí ilé Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ bọ́ ọmọ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí à ń bá wa sọ ní òwúrọ̀ yìí, ó ní ọrẹ ṣíṣe. A rí wípé a ti bá wa sọ̀rọ̀ nípa ìdámẹ́wàá. Ìdámẹ́wàá tó yàtọ̀ sí ọrẹ ṣíṣe. Ara ọrẹ náà ní ìdámẹ́wàá, ṣùgbọ́n ìdámẹ́wàá dá yàtọ̀. Ọrẹ ṣíṣe náà wà lọ́tọ̀. Ọrẹ sì wà lónírúurú. Ọrẹ àánú ń bẹ, ọrẹ ìdúpẹ́ ń bẹ, ọrẹ ọjọ́ Olúwa ń bẹ, ọrẹ bẹ́ẹ̀, ọrẹ bẹ́ẹ̀, ọrẹ ìrànlọ́wọ́ ó ń bẹ. Ṣùgbọ́n à ń bá wa sọ̀rọ̀ nípa ọrẹ ṣíṣe. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta nítorí àkókò wa. Ohun àkọ́kọ́ tí a kọ́ wò ni ohun tí ọrẹ ṣíṣe jẹ́. Kí là ń pè ní ọrẹ? Kí ló jẹ́? Ohun èkejì tí a wò ó ní ọ̀nà tí a máa ń gbà sí ọrẹ tí fi ń jẹ́ tẹ̀wọ́gbà. Ọ̀nà kẹta tí a ó gbà wò ó ní ọrẹ ṣíṣe àti èèwọ̀ rẹ̀. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ohun tí ọrẹ ṣíṣe jẹ́. Nígbà tí a sọ pé ọrẹ, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, ó yàtọ̀ sí ìdámẹ́wàá. Ọrẹ jẹ́ ara ìsìn wa, ìjọsìn wa sí Ọlọ́run, ara ẹ̀ ló wà. Ó jẹ́ ara ń tá a fi sin Ọlọ́run. Nítorí náà, ọrẹ tún jẹ́ fífi ohun ìní ẹni bọ̀wọ̀ fún Ọlọ́run. Ọrẹ ó jẹ́ fífi ohun ìní ẹni bọlá fún Ọlọ́run. Ọrẹ ó jẹ́ fífi ohun ìní ẹni ntọ́lọ́run fi síkàwé èèyàn, fífi bọlá fọlọ́run, fífi fìyìn fọlọ́run, fífi gbé Ọlọ́run ga. N tó jẹ́ nìyẹn. Òyìn n tí a pè ní ọrẹ nìyẹn. Ó ti dára fún yín. Ní abala ìkejì, ọ̀nà tí a máa ń gbà ṣe ọrẹ tí a fi tí tó fi ń jẹ́ tẹ̀wọ́gbà. Ẹ kíyèsí ìwé Ẹ́kísódù orí 23. Ẹ wo ẹsẹ̀ 19. Ó ní àkọ́ká èso ilẹ̀ rẹ ni kí ìwọ kí ó mú wá sí ilé Olúwa Ọlọ́run rẹ. Ìyẹn ni pé n téèyàn ò bá fi ṣọrẹ, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó dáa. Ó gbọ́dọ̀ jẹ́ èyí tó jọjú. Kì í kàn sí ọrẹ sá. Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ọlọ́run ló fi fún wa. Tó bá béèrè rẹ̀, á láti ṣe. Ṣùgbọ́n kó bá béèrè gbogbo rẹ̀, a ní láti fi fún un. Ṣùgbọ́n ẹ gbọ́, tí a bá ń sọ nípa ọrẹ ṣíṣe, bí a ti ṣe tí ó jẹ́ tẹ̀wọ́gbà, ẹni tó bá fẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà, ó gbọ́dọ̀ mọ bí a ti ń ṣe èyí tó dáa. Èyí tó dáa, ó gbọ́dọ̀ mọ bí a ti ṣe fi nǹkan ìní ẹni tó jọjú bọ̀wọ̀ fún Ọlọ́run. Nǹkan tó jọjú, ó gbọ́dọ̀ mọ bí a ti ṣe mú lo nǹkan tí ò lábùkù, tí ò lábàwọ́n láti fi pọ́n Ọlọ́run rẹ̀ lé. Nítorí náà, tí èèyàn bá ẹ gbọ́, ó ní àkọ́ká èso ilẹ̀ rẹ, ìyẹn ni pé kì í kàn ṣe èso ilẹ̀ rẹ kan lásán. Àkọ́ká rẹ̀, àkọ́so rẹ̀, ń tọ́kọ́ mú wá, ó ní nínú rẹ̀ ni kí o mú, ibẹ̀ ni kó o ti mú, èyí tó sì dáa ló mú wá sínú ilé Ọlọ́run. Daddy àti mummy, nígbà tí èèyàn bá fẹ́ ṣe ọrẹ fún Ọlọ́run, èèyàn lo owó tí wọ́n ti lẹ̀, èèyàn lo owó tó ti yá, èèyàn lo owó tí òun gan ò mọ̀ pé tí ò ní mọ̀ lára rẹ̀. Èèyàn máa ń fi tinútinú ṣe ọrẹ nítorí pé fún Ọlọ́run ẹlẹ́dàá ni òun ló pàṣẹ rẹ̀. Ó ní àkọ́ká èso ilẹ̀ rẹ ni kí ìwọ kí ó má ṣe, ní kí ìwọ kí ó mú wá sí ilé Olúwa Ọlọ́run rẹ.
Ti dára fún yín. Nítorí náà, mo fẹ́ kẹ́ ẹ gba oore ọ̀fẹ́ yẹn gidi gan pé látòní lọ, n tẹ́ fi máa sọ rẹ̀ yóò yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ìkíní, ẹ máa ṣe n tó jẹ́ tẹ̀wọ́gbà, ẹ máa ṣe n tó pé, ẹ máa ṣe nǹkan tó jọjú, níwájú Olúwa Ọlọ́run ẹlẹ́dàá yín. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Mo ló ti dára fún wa. Èyí ló nǹkan tó lábùkù, nǹkan tó ti bàjẹ́, èyí fi ṣe ọrẹ fún Ọlọ́run o. Èyí fi ṣe ọrẹ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe ọrẹ tó sọ wípé òun ò rí àbọ̀ wá bá rẹ̀. Ìdí ni wípé kò ṣe lọ́nà tó jẹ́ tẹ̀wọ́gbà. Èyí ṣe pẹ̀lú ọkàn kárí mi. Kì í ṣe pẹ̀lú ọkàn wípé ká fi mí hàn fáyé. Èyí ṣe pẹ̀lú rẹ̀. Téèyàn bá ṣe pẹ̀lú rẹ̀, kì í jẹ́ kí irú ọrẹ bẹ́ẹ̀ kó ṣe ìtẹ́wọ́gbà. Nítorí náà, ẹ jẹ́ kí a mú sọ́wọ́ ká dé. Ó ní fi oúnjẹ rẹ fún ẹni tébi ń pa, fi fún ẹni tébi ń pa, ran ẹni tébi ń pa lọ́wọ́, ran aláìní lọ́wọ́, ran aláìní lọ́wọ́. Òun náà sì lè yin Ọlọ́run nítorí rẹ̀, yóò lè yin Ọlọ́run. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ọrẹ ṣíṣe àti ìwọ rẹ̀. Ẹ jẹ́ ká kíyèsí gbólóhùn tó kẹ́yìn ní ẹsẹ̀ 19, ìwé Ẹ́kísódù orí 23 ẹsẹ̀ 19. Ó ní ìwọ kò gbọdọ̀ bọ́ ọmọ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Kí ni eléyìí túmọ̀ sí? Ìyẹn ni pé o gbọdọ̀ fi wàrà ìyá ewúrẹ́ kó wá fi bọ́ ọmọ. Ẹ̀yin kó mú wàrà lára ìyá kó wá fi bọ́ ọmọ tó bí. Ó ní wọn ò gbọdọ̀ ṣe. Ìyẹn ni pé èèwọ̀ ni nínú ìgbàgbọ́. A kì í tún ṣe ẹbọ ká kẹ́bọ jẹ. Ọrẹ tá a bá fi fún Olúwa, èèyàn ò tún gbọdọ̀ tún lò fún rẹ̀ mọ́. A ti fi fún Olúwa nìyẹn. Wọ́n máa lò ó fún ìlú Ọlọ́run. Ìlú Ọlọ́run ni wọ́n máa lò fún. Èèwọ̀ ni ènìyàn yìí fi nǹkan èyí débẹ̀. Wọ́n yìí fi nǹkan ẹ̀kan Ọlọ́run, nǹkan tí a fún àwọn èèyàn Ọlọ́run tọ́lọ́run pàṣẹ pé wọ́n fún èèyàn Ọlọ́run, wọn èèkàn fi bọ́ àgùntàn, wọn èèkàn fi bọ́ èèyàn. Àgùntàn náà ò gbọdọ̀ lọ láti gbà á. Ẹ gbọ́, ó ní ìwọ kò gbọdọ̀ bọ́ ọ̀wọ́ ẹran nínú ọ̀wọ́ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Ni pé àwọn ewúrẹ́, àwọn ọmọ ewúrẹ́ ò gbọdọ̀ fi wàrà wọn bọ́ wọn. Yẹn ni pé àwọn nǹkan tá a fi ṣe ọrẹ fún Olúwa, àwọn nǹkan tá a fún àwọn èèyàn Ọlọ́run, a ò tún gbọdọ̀ bá tiwọn látún ti máa gbà ń bẹ̀. Nítorí náà, ọkàn wa, a gbọdọ̀ ní ọkàn ìrẹ̀lẹ̀, a gbọdọ̀ ní ọkàn tí kì í gbéraga. Bí èèwọ̀ ni láti máa ṣàṣehàn nínú ọrẹ ṣíṣe. Èèwọ̀ ló jẹ́, èèwọ̀ ló jẹ́, èèwọ̀ ló jẹ́, èèwọ̀ ló jẹ́. Èèwọ̀ ni èyí ṣe ọrẹ kó tún kó jẹ kó tún mú ń bẹ̀. Èyí ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ń bá ti ń ṣe bẹ́ẹ̀ kò lè jẹ́ tẹ̀wọ́gbà. Ó ti dára fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Mo gbàdúrà fún yín ní ojúmọ́ òní. Oore ọ̀fẹ́ ìfifúnni, oore ọ̀fẹ́ téèyàn fi fifúnni tinútinú, té láì ṣẹ̀ṣẹ̀ di pé wọ́n ti èèyàn. Oore ọ̀fẹ́ láti máa ṣe ọrẹ tó jọjú, oore ọ̀fẹ́ láti máa ṣe irú ọrẹ èyí tí Ébẹ́lì ṣe lórúkọ Jésù, ayé yín kó gbà. Ní orúkọ Jésù, ayé yín kó gbà. Mò ń gbàdúrà ní lórúkọ Jésù, káyé yín kó gbà. Oore ọ̀fẹ́ ìfifúnni, oore ọ̀fẹ́ láti máa ṣe ọrẹ tó jọjú, ọrẹ tó lápa, ọya ayé yín kó gbà. Ayé yín kò gbọdọ̀ wà bákan náà. Àyípadà ńlá rere dé bá ayé yín. Mo dúpẹ́ kó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa o. Àdáwọ́lé yín lónìí yóò yọrí sí rere. Ilẹ̀kùn ayọ̀ tẹ́ ń kàn tí ò sí tẹ́lẹ̀ yóò ṣí fún yín. Ilẹ̀kùn ire àǹfààní yóò ṣí fún yín. Àwọn iṣẹ́ rere tẹ́ bẹ̀rẹ̀ yẹn lórúkọ Jésù, ipá Ọlọ́run kó dìde kó parí ẹ̀ fún yín, kó dìde kó parí ẹ̀ fún yín, kó dìde kó parí ẹ̀ fún yín. Ó rí bí òṣìṣẹ́ bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.